Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n fún èèyàn ní abẹ́rẹ́, goosebump dìde lára ẹ̀. Òtútù ló fa goosebump yẹn náà. Òtútù tó tútù bá kàn déédéé múyàn wá lẹ́sẹ̀kẹsẹ̀, tó tútù dé, ara ẹ̀ máa react sótútù yẹn. Òtútù wá múyàn nísẹ̀kẹ́, sáré wá nǹkan tó warm fún, omi ilẹ̀ tún wá lọ rọ́lé lórí láti fi jẹ́ kó tútù yẹn gbòdì ṣáà lára ẹ̀ tán. Ẹ get ẹ wá ní kòkó bá rẹ̀, kòkó bá wùn mí.
Nọ́ọ̀sì sọ wípé òun àti Wùmí làwọn jọ dami lé lórí.
No, nọ́ọ̀sì sọ wípé, nọ́ọ̀sì ní wípé ẹ̀rù gan bà òun gbà tán sọ wípé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀, wípé omi náà máa ń rọlé lórí, pé òun wá wò wípé ah, omi bíi ti báwo, pé but ẹsẹ̀kẹsẹ̀ bóun ṣàṣe ti rí goosebump yẹn, ó ní nǹkan táwọn máa fi ń, ó ní injection táwọn lè fún, táwọn lè fi neutralize ẹ̀, pé kíní yẹn lòun sáré di ọwọ́ ẹ̀ DJ Bami mú pé káwọn lọ rà, wípé àwọn dé pharmacy kìíní, àwọn ò rí, pharmacy ẹlẹ́ẹ̀kejì làwọn ti rí, wípé so ibẹ̀ làwọn wà tí wọ́n ti pe àwọn wípé Mohbad ti ń convulse. Ẹ get? So wọ́n kó bára wọn sí ni, ẹ jẹ́ kó máa kó bára wọn lọ. Pẹ̀lú nǹkan tí mo rí lẹ́nìí sẹ́, Shitu, God bless him, pẹ̀lú nǹkan tí mo rí lẹ́nìí o, ó argue àwọn nǹkan kan out, but he was unable to continue because àti inquest magistrate àti Shitu, gbogbo wọn ṣì ń get fact wọn ni, fact findings ni. But pẹ̀lú nǹkan tí mo rí lẹ́nìí, God bless both of them. Thank you, sir.
Onílé wọn fẹ́ jẹ́ question tó yá.
Báwo la ṣe fẹ́ gbọ́ pẹ̀lẹ́ ni tẹ́ gbé wọlé tó kàn ń pariwo tó wá gbé yín wọlé, ẹ máa mú tùjàre. Ah.
Mo fẹ́ béèrè kankan nínú nǹkan tí nọ́ọ̀sì yìí sọ tí mo tún fẹ́ mú jáde. Ẹ sọ wípé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé bo ni ó wà, ó ní òun wà nínú mọ́tò ni o, ó ní òun àti Wùnmí làwọn jọ wà níwájú mọ́tò. Ṣebí bẹ́ẹ̀ ni sà?
Bẹ́ẹ̀ni, nígbà tí wọ́n fi nígbà tó ń bọ̀ láti ibi tó
Jọ wà níwájú mọ́tò, ta ló drive? Ṣé Wùnmí ló drive àbóhùn ló drive?
Wùnmí kọ́ ló drive, àwọn jọ jókòó níwájú mọ́tò ni, Wùnmí kọ́ ló drive.
Neighbor wọn, mọ́tò neighbor wọn náà lò.
Irọ́ ló ń pa. Ṣé èèyàn mẹ́ta máa jókòó sí?
Ó possible láyé emergency.
Èèyàn méjì lè jókòó ní passenger seat yẹn tí emergency bá wà. So onúwọ̀n àti Wùnmí làwọn jọ jókòó wájú, pẹ̀lú ẹni tó wa mọ́tò làwọn ṣe kẹta. Then àwọn kan jókòó ti Mohbad lẹ́yìn. Wọ́n ní ta làwọn tó jókòó ti Mohbad lẹ́yìn yẹn? Ó ní, "I don't know." Ó ní wọn ò mọ̀ wọn.
So yẹn mean pé lọ́ọ̀yà gan ẹ̀, ọmọ yẹn gan ti accept, ó ti accept that.
Ó ti accept.
Ó accept o, ó accept sí negligence.
Negligence.
Pé òun ṣe àwọn mistakes kankan, wípé but ẹni tó yí omi dà lé lórí náà, pé èmi kọ́ mo yí omi lé lórí. Ó accept pé omi yẹn gan lè ṣàkóbá, pé but òun kọ́ lòun da omi lé lórí.
Ẹ jẹ́ ẹ sáré release Prince, ẹ sáré sọ̀rọ̀ Prince kí n tó pẹ̀ spanner.
Mo kàn fẹ́ fàyọ ní ọ̀rọ̀ yẹn ni wípé ṣé mo gbọ́ interview kan, brief interview, nítorí ọ̀dọ̀ ẹni mo wà, mo kàn mo wá lọ síbi, ó wá gbé mi lọ síbòmí, mo wá gbọ́ tí wọ́n interview lọ́ọ̀yà Wùnmí àbí lọ́ọ̀yà kan ṣá, kì í ṣe Sanshitu.
Prince.
Ó sọ nínú interview yẹn wípé wọ́n kọ́ nọ́ọ̀sì yẹn láti wá máa parọ́ mọ́ client òun ni. Ìyẹn ni mo fi sọ fún yín pé nọ́ọ̀sì yẹn fúnra rẹ̀ ó nail nọ́ọ̀sì yẹn.
Lọ́ọ̀yà Wùnmí yẹn sọ the same thing lẹ́nìí náà. You are right, sir.
Mo sì gbọ́ lọ́ọ̀yà yẹn náà sọ bẹ́ẹ̀ lónìí.
Ẹhẹ́n. So definitely ó ń jẹ́ kó yé wa pé wọ́n ti nail Wùnmí níbẹ̀ yẹn. Ṣẹ́ni tó bá ṣe rojọ́ kọ́ ẹ̀yin àwa táwa ń ta ojú táwa máa ń gbé wò ọ̀tọ̀ ni. On law, when it is on law, criminal law, tó bá wọ́n lè béèrè question yọ kan, wọ́n lè fi béèrè lọ́nà mẹ́jọ. Bó bá ṣe dáhùn ẹ̀ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan náà, mo máa notice ẹ̀ sílẹ̀. Wọ́n ti mọ èyí tó jẹ́ rọ́ńbẹ̀, wọ́n mọ èyí tó jó tìtọ́, because lọ́ọ̀yà yẹn ti rí i pé nọ́mbà ti ń ba Wùnmí. Ó yí come outside. Mo gbọ́ lẹ́nu ẹ̀ tó sọ wípé wọ́n ní kó parọ́ mọ́ client òun ni, pé nǹkan tí wọ́n sọ fún, táwọn public sọ fún lòun ló wá ń sọ yẹn.
All right.
So ẹ continue.
All right, Expander. Are you there, Expander?
Mo wà ń bẹ̀ ò bọ̀, ẹ jẹ́ kán sì máa bọ̀rọ̀ lọ.
All right. Ẹ jẹ́ pé Mr. Friday.
Olórí ẹbí one, happy birthday in advance, brother mi.
Thank you very much. Ṣé wàá pa?
Mo àpá.
Owó lẹ ṣe.
Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute.
Ẹ yá mi one minute. Hello, hello.
Ẹ jẹ́ kí n mọ̀ bóyá nǹkan ti béèrè lọ́wọ́ yín o. Ṣé bàbá tó ní pé wọ́n ń gbé Mohbad lọ yẹn, wọ́n lẹ́nìkan ń ṣe recording, ta ló tó lẹ́ni tó ń ṣe recording yẹn wà?
Ṣé àwọn tó máa ṣe, ṣé nígbà tí wọ́n declare Mohbad lọ?
Yẹn ṣe mọ̀ pé Mohbad is dead, but ta ibo lẹ́ni ìgbà tí nọ́ọ̀sì bá jókòó, tí Wùnmí jókòó, tí driver jókòó síwájú, ta ló ń ṣe recording yẹn?
Yẹ lára àwọn náà ni Wùnmí ló máa fẹ́ ṣe recording yẹn. Wùnmí ló ṣe recording yẹn.
Okay.
All right.
Ọ̀ ṣe.
Ẹ sọ̀rọ̀ jàre, má bínú.
Hello.
Ah.
Bàbá.
Ṣé wà?
Ọlọ́run ṣe rí ẹsẹ̀ wà nínú case, but people like you pẹ̀lú àwọn kankan tí wọ́n mọ òtítọ́ ọ̀rọ̀, gbogbo ala ní ẹsẹ̀, gbogbo adẹ̀ la mọ èèyàn. Ṣe rí case yìí, ó ti bàjẹ́ láti ìbẹ̀rẹ̀ torí pé kí ni àní èèyàn ní ilẹ̀. Gbogbo àtàwà l'abroad yìí, tá a bá ti ní èèyàn tí ó jẹ́ olódodo ní ilẹ̀, tá a bá ná 10 billion, asán la ná. But a dúpẹ́, people like you, àwọn ọmọ mi Jókèm Yomi, ó bọ́ta, òun wà nǹkan míì, but mo rí bó ṣe bá ṣe ń mo rò pé okay, and I saw your patient because you're coming from somewhere tó jẹ́ pé gbogbo tó ń ṣe ní orí black app kò tó blue app.
Kò tó bẹ́ẹ̀ rárá.
Kò lè tó kó tẹ́lẹ̀ ṣẹlẹ̀ mọ́, and God will continue to bless you.
Thank you.
Inú blue app láti mọ̀ pé àwọn èèyàn ti ní problem pẹ̀lú health wọn, pẹ̀lú ìgbéyàwó wọn, pẹ̀lú ọpọlọ wọn. Àwọn nǹkan máa ṣẹ̀wọ̀n nínú ọ̀rọ̀ yìí, and you know that, baba.
Ah, ó sure.
Àwọn kan ti rin ìrìn kan tó ní àwọn evidence tó bad, but ìjọba ń béèrè, ó ń béèrè pé ta ló fẹ́ play ẹ̀ game tó wà nílẹ̀ yìí. Àwọn kan ti rí òtítọ́, but people like you, ẹ dúró pa, ẹ kọjá ìyá ara yín. Nurse, àwọn tó fẹ́ kó ṣẹ̀wọ̀n ti mọ́ra wọn, but tèmi ni pé Mr. Yomi must hold on no matter what. Ẹni tó pè, ẹni tó send the voice note video sí tọ́bù, kó má yẹ kúrò mẹ́ o. Why tó jẹ́ pé èmi ti mọ bí bàbá, happy birthday in advance. Gbogbo ọ̀rọ̀ kan ní fẹ́ sọ, I will tell you so. You know me, brother, when I want to operate, you know me. Èèyàn kan ti wà nínú case bàbá Mohbad, mo gbé sórí ìjókòó ní Nàìjíríà wa tí mo wà ń bẹ̀, mo dẹ̀ pé Àbújá, brother mi, adẹ̀tẹ̀bọ́tì èèyàn bíi tiwa náà ló wà ń di òrò tó rò ń ké.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ikú tó pa Mohbad, inú ilé ẹ̀ ló ti kọ́kọ́ wá tó sọwọ́ pọ̀. You know me, when I want to talk. Ẹsẹ̀ wà, èèyàn wà, fídíò pọ̀ lẹ̀, àwọn tó fẹ́ play ẹ̀ lẹ̀lẹ̀ ló kù tí ò fẹ́ ṣẹ̀wọ̀n because roping pọ̀. Kí ló fà á tó jẹ́ pé ìyàwó bẹ̀rẹ̀ sí ní dìde tó ń sá eré kiri, tí Bíbélì sọ fún mi, ó ní ọ̀tá máa dìde nígbà tẹ́nì kankan ò lé? Why tí máa sẹ́ pé mi ò ní ṣe nǹkan mọ́? You know me, brother, nígbà táwa tá à operate, and you know the way I operate.
Robo.
Ah, mo sọ fún àwọn tèmi, ọmọ mi, mo ní ẹ wá o, bàbá Mohbad máa tẹ̀lé kọ́ sí lóyìnbó ni mò ń gbé, ọpọlọ mi ò dàrú. Ayé ọ̀pọ̀lọpọ̀ ti dàrú, ayé ọ̀pọ̀lọpọ̀, ayé wọn ti bàjẹ́ tipẹ́tipẹ́, but thank God people like you stood your ground. See, wọ́n máa bú yín gan nígbà tí kìíní pè mí pé you do your best, mo ní màá wà ń bẹ̀, ó yẹ kí wọ́n á Nàìjíríà, mo ní màá change ticket mi, I will gonna be there. Èmi ò ń purọ́.
Thank you very
Àwa la nílùú nígbà tá a lájọ, àwa la nílùú, ìlú wa ní ìgbéra lè máa dàgbà sí tá a máa ṣe tó ń wà. Èmi ò kí ń fọ́ Case Mohbad ló easy jù.
Bẹ́ẹ̀ni.
We choose not to treat it. Reason tó ṣe treat ẹ̀ ni pé justice for Mohbad, olórí burúkú ló pọ̀ jù láàrin wa ń bẹ̀ yẹn. Brother, olórí burúkú ló pọ̀ jù ní justice for Mohbad o. Tó bá fẹ́ gbọ́ lẹ́nu, I will tell you to your face. Olórí burúkú, àwọn tó jẹ́ pé wọ́n ti ro ayé wọn pin, wọn ò lè jẹ́ èèyàn mọ́ wọn. Ẹ wo bí àti jẹ́ èèyàn ló le jù o. To get to your destination is a very hard thing to do. Ẹlòmíì ti sọ̀rọ̀ ẹnu, ẹlòmíì wọn lọ gbòògùn mọ́lẹ̀ dókítọ̀, ẹlòmíì ti pààrọ̀ ọkọ, ẹlòmíì ti pààrọ̀ ìyàwó, ẹlòmíì kò mọ tó rìn, á dẹ̀ ganu sí íńtánẹ́ẹ̀tì, á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wèrè. Ìwọ tó ń jà tó lójú, ìwọ tó ń jà tó ọ̀rọ̀ tó lè sọ́gbà tó lójú ò ń sọ nínú abẹ́ kọ̀rọ̀, ẹ máa rán bàbá Mohbad lẹ́wọ̀n ni. Brother, I'm a supporter of Baba Mohbad. Tó bá ní ká máa bọ̀ ń sí kára ticket, ká máa fò káàkiri náà. You know me, iṣẹ́ operate. I love Baba Mohbad. Baba Mohbad ò sínú game, but Baba Mohbad ti mọ game, wọ́n mọ game, wọ́n mọ gbogbo every little details of the game. If you truly love Baba Mohbad, and let us everybody bring your face out. Ẹ obi ẹ lọ ra ticket first class, second class, kẹ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́, ká lọ support Baba Mohbad lẹ́kọ̀ọ́. You don't ẹ ní láti ẹlòmíì kò tí ì gbàwé ẹ lóyún ìjọ tó bá gbàwé ẹ tó ń kọ́ ṣó ò ní lò ó ní travel ni. Àwa sọ bàbá Mohbad sínú bọ́ọ̀sì. Bàbá Mohbad ti wà nínú bọ́ọ̀sì lẹ́yìn because kò sẹ́ni anybody tó fẹ́ dáwọ́ mọ́. Wọ́n àtàwọn ṣe bẹ́ẹ̀ fúnra wa. Ọ̀rọ̀ tí Yomi sọ, èyí mọ́ lọ́wọ́. Yomi wá, gbogbo wa ní áńgẹ́lì. Ẹ wo ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ, bọ̀bọ̀ ọmọ tó wá láti Libya, Liberia, tó pa tó bọ̀bọ̀ tó okòlé ti kíní ìyàwó Mohbad, tó bẹ̀rẹ̀ sí ní ṣú ẹ̀ fún wa. Gbogbo ala ní, look at what you're doing, you have your style. Gbogbo ala ní style. Why tá a lò fúnra wa? Àwa ń ṣépè, èèyàn kan wọlé, ó ṣe fíìmù, kò ṣe fíìmù, kí ló kàn pé kó ṣe fíìmù, ó fún mi result. Because see, make yourself available to problem so that ẹni tó ní problem ó máa bẹ tó. Why tí tó yẹ pé
Nínú game tó wà lẹ́gbọ̀n, bàbá ló mọ́ jù nínú game yìí. Kò sí nǹkan tó kan bàbá Mohbad pẹ̀lú ikú Mohbad nínú game tó wà lẹ́yìn bàbá Mohbad.
Baba Mohbad, 2 weeks lọ fi bash baba Mohbad, 2 weeks wọ́n dẹ̀ bash ẹ̀. Àwa pẹ̀lú àwọn tó kọ́kọ́ rí game yìí, wọ́n dẹ̀ pè mí látàbújá ní Mr. Lati. Mo máa ń sọ ní day one, wọ́n ní kí n má bẹ̀, wọ́n ní kí ìròbó má lọ bá wọn, wèrè ló pọ̀ ní justice for Mohbad o. Àwọn tó ń support baba Mohbad, olóṣì ló pọ̀ jù. Àwọn kan máa wú jáde, ẹ wo àwọn tó wú jáde. Wọ́n àìtẹ́ wọ́n bọ́ àwọn èèyàn tó jẹ́ ring leader.
Ǹjẹ́ ẹ má rí ẹ ṣàmọ́ anything to do anything to do with baba Mohbad, mi ò tiẹ̀ ń fẹ́ máa fẹ́ anything to do with
Wọ́n wá Wọ́n tẹ̀ fi lè rí justice ni pé irú ikú wo ló pa Mohbad, ta ló lè bá wá ikú Mohbad?
That is it. Ta ló pa Mohbad ni?
Yomi bọ́ta sí Yomi, nǹkan tó fi ní problem pẹ̀lú ẹ̀ níbẹ̀rẹ̀ lélẹ́yìí ni pé Yomi sọ pé ẹ anybody ẹ owó. Mo ní Mr. Man onídòwó sọ pé onídòwó, you have NGO, ó ti register, onídòwó má lọ fi ọ́, kò sólówó nínú game yìí, kò sí olówó kankan nínú game justice for Mohbad. Opportunity ti dé, ẹlòmíì ó máa ti justice for Mohbad, ó máa di sọ̀rọ̀sọ̀rọ̀. You are a veteran in this game. Owó kọ́ ṣe owó ló léyìn dé ọgbà yìí, ọgbà agbolé yìí ni.
Owó kọ́ o.
And thank God today you respect your platform so well. Please continue to respect your platform. See, Igida Eyefo ni, you know my stand nígbà tá à ń ṣe game yẹn.
Ta ló ń comment? Wọn ò attack bàbá o, wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Ta ló ń attack bàbá?
Ẹ ṣe rí, tó bá ti sọ yẹn, ẹ bá block àwọn ẹni yẹn because gbogbo àwọn ọ̀tá yín ló ń ṣe gbogbo kinní yẹn, kì í ṣe àwọn tó fẹ́ràn yín.
Ẹ má comment nonsense bí ẹjọ́ ń tọrọ Ọlọ́run.
Tí bá fẹ́ rí bàbá Mohbad lẹ́nìí, tí bá fẹ́ rí bàbá Mohbad lẹ́nìí, tí bá pè bàbá Mohbad pé bá mi wá nọ́mbà tó bá fún mi, màá lọ bá àwọn pressman láti Nàìjíríà, a máa lọ sílé bàbá Mohbad, a fẹ́ lọ interview ẹ̀. Ṣé wọ́n ní sílẹ̀kùn fún mi ni? Bàbá Mohbad á sílẹ̀kùn fún mi náà. Ìsìn man respect, age group ni wá.
Ẹ bọ́dà Láti, ẹ má bínú. Ẹ daddy tó ń sọ̀rọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣe rí ọ̀rọ̀ Uncle Yomi àti bọ́dà Láti, àwọn tó kóòtù tó ń lọ lénìí, òun là ń sọ̀rọ̀ lé lórí. Kí lẹ́yìn rí sọ̀rọ̀ kóòtù tó ń lọ lénìí?
Èmi ò mọ ohun tó sọ ní court. Ọ̀rẹ́ mi ní Latisne àti mọ́ra wa.
Nítorí ẹ
Ṣẹ́rí kóòtù tó lọ lẹ́nìí.
Wa.
Kẹ́rí kọ́ọ̀tù tó lọ lẹ́nìí, tèmi ni pé anybody that is fighting for just for Mohbad kan dira wọn mú. No retreat, no surrender ni o, because oníkálukú máa fo bọ́ta, wọn á bẹ̀ sí sọ ohun tó ń wọ̀n. Tèmi ni pé mo sọ fún Latisneh ni pé kó má yẹ̀ kúrò lọ́nà. Every news tó bá ti gbọ́ lẹ́nìí, àṣìṣe bàbá Mohbad lọ ni, a dẹ̀ máa tẹ̀lé lọ.
All right. Yeah. Ẹ ṣé gan.
So Amárírà London, brother.
Ok, ẹ ṣé gan, brother mi, ẹ ṣé gan mo rá ẹ bá mi ṣí, ẹ bá mi kí ṣíkù.
Àjọ máa wà ní, àjọ máa wà ní.
Ṣíkù àdé.
Thanks for the gift. Ẹ jọ̀ọ́, tọ́ba ẹlòmíì tó bá gbé wọlé, torí Ọlọ́run, ọ̀rọ̀ tá à ń sọ lénìí kò ń ṣe ọ̀rọ̀ nípa Uncle Yomi ọ̀nà uncle, ọ̀rọ̀ kí nǹkan tí nọ́ọ̀sì sọ lénìí òun ni ẹ jẹ́ kí ilẹ̀ rí sí i, ẹ jọ̀ọ́.
Àbíkẹ́ o. Expander.
Báwo gbogbo ilé, gbogbo yín mo kí o, gbogbo yín mo kí o, ẹ ṣé o, ẹ káàsán. Justice náà wà yìí, lágbára Ọlọ́run a máa rí, ó pẹ́ ó yá a máa rí, mo mọ̀ pé lágbára Ọlọ́run a máa rí. Nǹkan tó ṣẹlẹ̀ lónìí, bẹ́ẹ̀ ṣe sọ, Sister Zainab, ẹ rí sọ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lónìí ní ká mú gbọ́. Kò sẹ́ni tó ń bú bàbá anybody, gbogbo effort tó ní kálukú dẹ̀ ń ṣe la rí, everybody náà dẹ̀ mọ̀. Different different way lọ́lọ́run ní kálukú ti máa channel ability ẹ̀ lórí justice. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fún wa ṣe, a máa rí. Nǹkan tó ṣẹlẹ̀ ní inquest lónìí, nǹkan tó lágbára ni, tó wà very very critical. Tá a bá jókòó, tá a bá wò dáadáa, ẹ jẹ́ ká wo nǹkan tí nọ́ọ̀sì wa ṣe lónìí. Nọ́ọ̀sì wa wíwá nọ́ọ̀sì lónìí yìí, ó dàbẹ̀ ni kí wọ́n ti pre-plan ẹ̀ pé tó bá ti wá síbẹ̀ lónìí, jáde kó gbogbo blame yẹn lé rẹ̀ lórí. Kò fẹ́ blame anybody, kò fẹ́ name anybody pé nǹkan báyìí anybody sọ. Ó kàn fẹ́ vindicate rẹ̀ pé nǹkan tóun ṣe rèé. Gbogbo àwọn ọ̀rọ̀ tí Wùnmí dẹ̀ pa, ó jẹ́ ká understand pé all through Wùnmí wà ń bẹ̀, tó sọ pé òun ò sí níbi, pé òun ò sí níbi tí wọ́n ti ń ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Ó dàbí pé network o.
À ń gbọ́ yín.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ má bínú, ó dàbí pé network yẹn.
À ń gbọ́ yín.
Ok, tó ń sọ pé òun ò sí níbẹ̀ nígbà tí òun administer injection sí ara Mohbad, ìyẹn jẹ́ ká understand pé ó wà ń bẹ̀. Àyàtọ̀ sí nǹkan tèmi tún wá rí ni pé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ìyá nọ́ọ̀sì, à ń gbọ́ pé nọ́ọ̀sì, pé ṣé nọ́ọ̀sì really mọ ẹni tó fún ní injection? Nọ́ọ̀sì lòun ò mọ Mohbad before kó tó lọ fún ní injection. Ah ah, how are we sure pé Mohbad ni ó fún ní gbogbo abẹ́rẹ́ yẹn? How are we sure pé Mohbad ni ó react? Because ẹni tí kankan ò ṣe tán da abẹ́rẹ́ kìíní bò, tán da abẹ́rẹ́ kejì bò, maybe after, because of abẹ́rẹ́ tó fún anti-tetanus tí ó ní tetanus, gbogbo nǹkan, anybody lè sáré react. A ṣe mọ̀ pé kì í ṣe, a ṣe mọ̀ pé Mohbad ganan fún lábẹ́rẹ́ yẹn. One, two, my own kìíní ni o, bẹ́ẹ̀ mi ṣe rò ní tèmi ni o, pé a ṣe mọ̀ pé Mohbad gan ló fún lábẹ́rẹ́ yẹn. Ó lóun ò ràdúrà rárá rárá.
Ẹ sọ yẹn, èmi gan ti rò ó pé ó lè lọ jẹ́ kan nu wọn ló fún lábẹ́rẹ́.
Ẹ ní sùúrù, Mohbad àtàdúrà.
Ah,
Network yín.
Ó lè má mọ̀, ó lè má jẹ́ kó jẹ́ pé òun ló bọ̀ tó fún lábẹ́rẹ́. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn ní láti dúró ni. Then ọ̀rọ̀ nípa títí 3 minutes video yẹn, èmi á lè sọ pé tá bá rí nǹkan tó wà ní di 3 minutes video, tó bá lè ṣe akitiyan lórí 3 minutes video yẹn, kó jáde, kó clear. Tó bá ti wá clear, tí 3 minutes video yẹn clear, tá a rí nǹkan tó wà ń bẹ́ pé nǹkan tó wà ń bẹ̀rẹ̀, a máa lè focus pé okay o, any other thing tó bá ń sọ nínú inquest àbí gbogbo investigation tó ń ṣe yìí, a lè máa follow ẹ̀. But tí wọ́n bá ti jẹ́ ká mọ̀ nǹkan tó wà nínú 3 minutes video yẹn, ó ṣáà exist. Bóyá òun tiẹ̀ ní bí a kì í ṣe ọmọ máa kú, ọmọ òní kú, wọ́n ṣàfún lórúkọ kọjá ká rí 3 minutes video yẹn. Tá bá lè pursue 3 minutes video yìí, bí bọ̀dà Yomi ṣe sọ lóòótọ́, tá bá mọ̀ nǹkan tó wà ń bẹ̀ lóòótọ́, a máa lè mọ̀. Kí ṣe pé wọ́n fẹ́ ra ọmọ yìí pé tí ìwọ bá lọ sẹ́wọ̀n later, àwọn máa yọ ẹ́ kò ṣáàra ìyàwó tó kù bẹ́ẹ̀, kí case lè bá a lọ wọ́rọ́wọ́. Torí ibi tọ́rọ̀ yìí dé, tí a bá wò critically, wọ́n ti cook a lot of things kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde ṣe interview tó ní ẹ nọ́ọ̀sì ṣe kíní kan, nọ́ọ̀sì ṣe kíní kan. Ẹ ò bí nọ́ọ̀sì ṣe sọ̀rọ̀ lónìí bí ẹni pé kò sí kankan, ejò wọn lọ́wọ́ nú. I don't trust them. Ó lè jẹ́ pé kì í ṣòun ni ó treat.
Nítorí ẹ̀ ló ṣe ní Nítorí ẹ̀ Àbíkẹ́ Àdè, nítorí ẹ̀ ló ṣe ní confidence àwọn interview tó ṣe yẹn.
Ó dẹ̀ lè jẹ́ pé gbà tó lọ tán lọ́dà injection míì bò ó.
Ẹ rí i pé ó ní confidence gan lórí àwọn interview yẹn gan.
Bẹ́ẹ̀ ni. Confidence ẹ ti pọ̀ jù. So àdẹ̀lẹ̀ kí làdẹ̀mọ̀ tó ṣẹlẹ̀ tí ó bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Àrífà kí lórí sọ̀rọ̀? Àrífà, kí lórí sọ sọ̀rọ̀
Ọ̀nà two way lọ́dọ̀ yẹn lọ. Ìrìn àjò méjì ló wà lórí ìrìn àjò yẹn tí wọ́n jẹ́ ká mọ̀ tó clear. Ó lè jẹ́ poison wà nù ẹ̀ bí inú abẹ́rẹ́ márùn-ún tọ́nà rí ńlẹ̀. A ṣe mọ̀ pé kì í ṣe òun náà lò a ṣe mọ̀ pé kì í ṣe pé poison náà máa rí nínú kiri pé poison ni. Wọn ti ka toxicology and kìíní náà tó bá kà á mọ́ tó fẹ́ gbé jáde. So tó bá dẹ̀ pé ibẹ̀ ló ti fẹ́ jáde, á ti wò pé ẹ kíkú ṣòun lòún gún lábẹ́rẹ́, òun ò dẹ̀ sí bẹ́ẹ̀, nọ́ọ̀sì ló fún. So àdẹ̀mọ nǹkan tó ṣẹlẹ̀. Tí nọ́ọ̀sì bá lóun rí àpá lọ́wọ́ èèyàn, ó ṣeéṣe kó ṣọ́wọ́ ẹlòmínà. Ó lè jẹ́ wàdúrà náà fi nǹkan gún tó wú náà tó gbé hàn sórí bí kíní tó ní pé kó wá treat. Bó ló ṣe mọ̀ pé Mohbad lẹ́ni tó ń rí, òun ò rí fọ́tò kankan lọ́wọ́ ni? Ṣé kò sẹ́ni kankan tó ní fọ́tò tó ní gbogbo ẹ̀ lọ́wọ́ pé truly ibi tí mo ti ń yàrá? Then ìgbà tí wọ́n lọ nínú mọ́tò, ta ló ṣe recording? Mohbad is there. Ta ló ṣe recording? Iwájú náà ti take recording ẹ̀. Ṣé nọ́ọ̀sì ló record yẹn, àbí Wùmí, àbí driver? Ta ló record wọn lẹ́yìn? So tó máa pick ẹni tó record wọn lẹ́yìn yẹn, fóònù ẹni tó record wọn lẹ́yìn yẹn nínú wọn náà tó ń lọ yẹn náà ló máa record ẹ̀. Kọ́ ṣe phone forensic fẹ́ tó pick wọn lẹ́yìn, wọ́n á lè mọ̀ pé ṣókùn náà gbé débi tó ń lọ ni àbí àyè náà gbé lọ. Oyè létí kú láti yà náà kó díjọ́ kejì kọ́ plan. Ìgbà tí nọ́ọ̀sì lọ tán, kọ́ sáré gbókù ẹ̀ sínú mọ́tò gẹ̀gẹ̀gẹ̀, kọ́ ní wọ́n ẹ̀ṣẹ̀ ń gbé lọ wípé wọ́n ti dá mi lé lórí. Ẹ jẹ́ ká wò logically now. So gbogbo nǹkan tí wọ́n ń kúkú bíbá yìí kò right. Kọ́ lọ ṣàánú wa. Justice yìí a máa rí. Ẹ ṣé, thanks so much, everybody.
Yeah, bye. BJ.
Hello, bàbá, ẹ kú ètò.
Báwo ni ṣó wà?
Ti wà ń bí látàárọ̀, bọ̀dá láti.
Ó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, mò ń bọ̀.
Ní 2 minutes, ẹ jọ̀ọ́, madam, ẹ jọ̀ọ́.
Mo ti pè é.
Tẹ́ bá wo case Michael Jackson, ṣé mo pé ó dàbí ọ̀rọ̀ Mohbad báyìí náà ni, tí doctor lọ fún ní injection nílé, tí injection yẹn tó react lára Michael Jackson, ṣé mo kọ́kọ́ tó fa kú ẹ nìyẹn. Doctor tó fún ní injection yẹn, ó lọ sẹ́wọ̀n fún. Ó qualify láti fún ní injection, but injection tó fẹ́ fún yẹn, hospital ló ti máa ń fún yàn nírú àwọn injection yẹn. Now to Mohbad's case now. First of all, èmi ò believe pé ohun tí nọ́ọ̀sì ń sọ or script tó kọ fún ni. I don't believe in that at this stage now. Mi ò believe pé wọ́n bribe nurse, tó bá jáde ọmọ àfọlọ́. I don't believe in that. Then man onílé yẹn, tó bá ń gbọ́, respect bàbá, mo gbádùn gbogbo ọ̀rọ̀ tí man yẹn máa ń sọ. He is a very intelligent man. Kì í ṣe nǹkan tá à ń sọ lórí social media ló matter, but ohun tá a bá ń gbọ́ ní court la gbọ́dọ̀ máa work on, not on our own opinion or our own thinking. It doesn't work like that. Nọ́ọ̀sì ẹ bó ṣe wà ẹ, ó máa ṣẹ̀wọ̀n, kò sí bóyá bẹ́ ṣe, because kò wà qualify láti fún yàn ní injection. Kò lọ university fún kíní àwọn tó máa ń kọ́ ní abẹ́lé ni. She's not qualified, so definitely ó ti wà guilty lórí yẹn.
All right.
Now, ó sọ yìí pé Wùmí wà ń bẹ̀ ìgbà tó ń fún ní injection, tó ń fún ní everything. Wùmí dẹ̀ bọ́ta, Wùmí ní òun sí ń bẹ̀. So tó bá write script ń bẹ̀ yẹn, ṣó tó máa contradict nǹkan tí Wùmí sọ ń ta ni? Now, lọ́ọ̀yà Wùmí wá dìde, ó sọ yìí pé ohun tí nọ́ọ̀sì ń sọ, ohun táwọn public fẹ́ jẹ́ kó sọ ni nọ́ọ̀sì ń sọ. So there is nothing like script there. Nọ́ọ̀sì yẹn, she knows she's going down. Ó mọ̀ yẹn, ó mọ̀ yẹn. But negligence tó bá mú nurse, tó mú the other guy tó charge yẹn, nurse yẹn máa lọlẹ̀ náà. Negligence tó fi charge the other guy yẹn, mi mọ orúkọ ìbí spending whatever, the same negligence yẹn ó yẹ kó mú Wùmí. Nǹkan tẹ́mi kọ́ nínú case yẹn nìyẹn.
All right.
Wọ́n set up kí ló ń pè coroner yìí sílẹ̀ láti investigate nǹkan tó ṣẹlẹ̀. Why tí wọ́n ṣe lọ tó sáré lọ ń charge nurse, tí wọ́n ń charge Spending, tí wọ́n ti parí coroner inquest? Why coroner inquest? Ohun tó bá bí jáde ńbẹ̀ ló máa mú lọ sí àwọn ọ̀dọ̀ àwọn DPP. Why táwọn DPP wá ń charge àwọn tí wọ́n investigate lọ́wọ́, tẹ̀tí wá ń charge wọn tó sì wà ní under inquest? I don't understand. Nǹkan tèmi kọ́ wà tó wà kọ́kọ́ tèmi wà bá fún ẹ̀ bá nìyẹn. Ẹ máa bẹ́tò lẹ́ ṣe gan.
All right.
Hello, ẹ̀gbọ́n láti.
Yes.
Ẹ má bínú, mo kàn.
Ṣe rí ẹni tó sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, obìnrin kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo fẹ́ call attention yín sí nǹkan kan tí nọ́ọ̀sì tán ní nọ́ọ̀sì sọ. Nọ́ọ̀sì ní òun ò mo ò mọ̀ bóyá ẹ take note. Nọ́ọ̀sì lóun ò rí àdúrà throughout ìgbà tóun wà ń bẹ̀. Ìgbà táwọn dé hospital lòun ṣe é rí. Abẹ́ ẹ̀gbọ́n bí téèyàn kan ti sọ nínú report, ó lóun ò ràdúrà. So kó má lọ jẹ́ pé àdúrà lọ fi make up during that process tán ní nọ́ọ̀sì ń ṣe kinní. Ìgbà tó wá dé pé nọ́ọ̀sì wá lọ tán lọ́wọ́ sáré gbé mo bá mo fẹ́ kẹ́ tún wo ibẹ̀ yẹn wò. Ó lóun ò ràdúrà throughout ìgbà tóun wà ń bẹ̀. Mo mọ̀ bí àmì gbọ́ dáadáa àbí bí àmì gbọ́ dáadáa.
Bíbam.
Ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín.
A gbọ́ yín bàjẹ́ bàjẹ́, ọpọlọ yín ò ní jọba.
Ó lóun ò ràdúrà. Irú Tó ń ṣẹlẹ̀, ẹni tó jábúrò ẹni tá à ń sọ yóò wá sí ń bẹ̀.
Exactly, kò rí àdúrà.
Ìgbà tó wá kúrò ń bẹ̀ tán, tó wá láwọn dé ibi tó hospital lòun ti wá rẹ́ni tó lòun ti wá ràdúrà. Ṣé nọ́ọ̀sì
Wọ́n ti switch ẹ̀ ni, wọ́n ti switch ni.
Wọn ò dárúkọ àdúrà bí kò pé kinní ẹni tó dẹ̀ wá mọ̀ ẹ́ pé ó ń jẹ́ àdúrà, ìta ló ti wá lọ rí nígbà tó ń dé hospital. Ìgbà tó wà nulẹ̀ wọn ò ràdúrà. Ẹ máa bẹ́tò lọ sà.
Alright.
Máa mú un.
Nọ́mbà ọkọ nìkan bí bá ti pè yín kẹ́ gbé o, ẹ ti fẹ́ pè mí pa o. Ah, king tiẹ̀ ni. Ó jẹ́ gbé kí n tó bẹ̀rẹ̀.
Á dáa fún ẹni tó bí nǹkan tí mo fẹ́ sọ gangan ni bọ̀dá Láti ẹ káàsán. Ibi tí mò ń lọ gangan lẹ́ni ẹ sọ yẹn. Ṣe rí game làwọn people yìí play fún wa. Àbúrò mi tó ń jẹ́ ń gbé ọ lè máa treat mi ṣe ju ẹ̀ tó yẹ pé mo sick tó wàá rí ẹnu ilé. Ṣé àdúrà lọ ra pure water ni àbó náà lọ pọn mi tí nọ́ọ̀sì òfin rí tó wá jẹ́ pé hospital ló ti lọ pàdé àdúrà? Change of game làwọn people yìí lò fún wa. Àdúrà ní gẹ̀ yẹn, nọ́ọ̀sì yẹn kò mọ ó ní òun ọ̀dà Mohbad mọ̀. Lójú tèmi, àdúrà lọ́dọ́gbọ́n lò fún un. Ìgbà tó wá ní kọ́ lọ ra nǹkan kan wá, lójú tèmi, bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi ni òdi ṣe ń view ni o.
Hold on, bíbá.
Lọ́wọ́ adọ́gbọ́n gbé Mohbad jáde, ó gbé Mohbad paná sínú ilé kan fún kinní yẹn ni.
Hello.
Tí ọ̀rọ̀ bá tó rí báyìí, tọ́rọ̀ bá tó rí báyìí, another.